2023. Tinubu kò fẹ́ràn ọmọ Yorùbá, tara rẹ̀ nìkan ló ń jà fún o, Bánjí Akíntóyè ló sọ bẹ́ẹ̀. Olórí àwọn tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, ti kọ̀wé kan jáde níbi tó ti ṣàpèjúwe gbogbo èròǹgbà olùdíje fún ipò ààrẹ lórúkọ ẹgbẹ́ APC, Aṣíwájú Bọ́lá Tinubu, gẹ́gẹ́ bí ẹni tó ń jà fún ara rẹ̀ nìkan tí kò nífẹ̀ẹ́ àwọn ẹ̀yà rẹ̀ lọ́kàn rárá. Nínú àtẹ̀jáde kan tó tẹ Aláròye lọ́wọ́ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kẹwàá yìí ló ti sọ pé pẹ̀lú ariwo èmi ló kàn tí Tinubu ń pa kiri, ó fi hàn pé èròǹgbà rẹ̀ láti di ààrẹ Nàìjíríà wà fún ìmọ̀tara rẹ̀ nìkan, kì í ṣe fún àwọn ẹ̀yà Yorùbá rárá. Bàbá yìí wẹ ọ̀rọ̀ rẹ̀ mọ́, ó sì sọ pé òun kò mọ ohunkóhun nípa àwọn tí wọ́n ń sọ pé òun ṣàtìlẹ́yìn fún Tinubu láti dupò ààrẹ, pẹ̀lú bí wọ́n ṣe lọ́ọ́ gé díẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tí òun ṣe pẹ̀lú ìwé ìròyìn Aláròye ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn, tí wọ́n sì ń lo abala náà láti sọ pé òun ṣàtìlẹ́yìn fún Tinubu láti di ààrẹ Nàìjíríà. Ó ní àsìkò tí kò tọ́ tí kò sì tọ̀nà rárá ní Tinubu jáde sí láti di ààrẹ. Bàbá tó gba oyè ìmọ̀ ìjìnlẹ̀ lórí ẹ̀kọ́ nípa ìtàn, ìyẹn history, ó sọ pé òun kò ṣàtìlẹ́yìn fún Tinubu, bẹ́ẹ̀ lòun kò ní í dìbò fún un lọ́dún tó ń bọ̀. Akíntóyè nàka àbùkù sí ọ̀pọ̀ àwọn olóṣèlú ọmọ Yorùbá tí wọ́n ń du ipò òṣèlú kan tàbí òmí-ín. Ó ní wọ́n ń ṣe eléyìí lòdì sí àwọn tí wọ́n ń ja ìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Olùdarí ẹgbẹ́ Ìlànà Oòduà yìí sọ pé òun kò ní ìkùnsínú kankan fún èyíkéyìí ọmọ Yorùbá tó bá fẹ́ẹ́ du ipò òṣèlú kan tàbí òmí-ín, ṣùgbọ́n àánú wọn ṣe òun nítorí ìtìjú ni ìgbésẹ̀ tí wọ́n ń gbé yìí yóò jẹ́ fún àwọn ọmọ-ọmọ wọn lọ́jọ́ iwájú. Èyí ni bí ìwé tí bàbá àgbàlagbà yìí gbé jáde ṣe lọ. Arákùnrin wa Tinubu, ò ń jà fún ara rẹ nígbà tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ń ṣègbè. Iná ńlá ló wà lórí òrùlé wa báyìí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó jẹ́ ohun tí kò ṣeé gbàgbọ́ pé ẹnìkan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá yóò ṣe ohun tí ò ń ṣe yìí fún ìran Yorùbá lápapọ̀. Fídíò ìfọ̀rọ̀wérọ̀ tí mo ṣe pẹ̀lú ìwé ìròyìn Aláròye nínú ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ní bíi ọdún 2 sẹ́yìn ló ń gbé kiri. Wọ́n béèrè lọ́wọ́ mi pé tí kò bá sí ìjàǹgbara kankan lórí ọ̀rọ̀ òmìnira fún ilẹ̀ Yorùbá, ta ni mo lè fà kalẹ̀ láti ṣe ààrẹ ilẹ̀ Nàìjíríà? Mo sì sọ fún wọn pé tí kò bá sí pé à ń jìjàgbara, mo lè fa Tinubu kalẹ̀ láì rò ó lẹ́ẹ̀mejì, ìyẹn tó bá jẹ́ pé ohun gbogbo rí bó ṣe yẹ kó rí nígbà náà. Ṣùgbọ́n gbogbo nǹkan kò rí bó ṣe yẹ kó rí lásìkò yìí. Mi ò fọwọ́ sí ọmọ Yorùbá kankan, bóyá Tinubu tàbí ẹnikẹ́ni, fún ipò òṣèlú kankan ní àsìkò yìí rárá ní Nàìjíríà. Mo dúró digbí láì yẹsẹ̀ láì bojú wẹ̀yìn fún ìjàǹgbara àwa ọmọ Yorùbá, ìyẹn ni láti ní orílẹ̀-èdè tiwa tí í ṣe Yorùbá Nation. Òtítọ́ tó wà nínú ọ̀rọ̀ yìí rèé o. Tinubu, mi ò fẹ́ kí o tan ara rẹ jẹ, mi ò sì fẹ́ kí o tan àwọn èèyàn wa jẹ. O rò pé o lè máa gbé irú fídíò yìí kiri kó máa fi tan àwọn èèyàn wa, àwọn èèyàn wa tí wọ́n gbọ́n ju báyìí lọ. Gbogbo àgbáyé ló ń wò ó, ìtàn yóò sì ṣe ìdájọ́ rẹ pé lásìkò tí a nílò láti dìde dúró láti gbèjà àwọn èèyàn wa ni ò ń bá ọ̀rọ̀ ti ara rẹ nìkan kiri. Ọ̀rọ̀ ti ara rẹ nìkan tó wà fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ ló ń gbé wá síwájú wa. Ò ń béèrè pé ká dìbò fún ọ. Àwa kò ní dìbò fún ọ o, bóyá fún ipò ààrẹ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ni tàbí Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin, àwa kò ní dìbò fún ọ o, nítorí àwa yóò ti mú orílẹ̀-èdè wa kúrò lára Nàìjíríà lásìkò yẹn. Nídìí èyí, à ń gbà ọ́ níyànjú pé kí o padà sọ́dọ̀ àwọn èèyàn rẹ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan gbà ọ́ níyànjú pé kí o padà sọ́dọ̀ àwọn èèyàn rẹ, kí o sì fọ ọkàn rẹ mọ́, nítorí ò ń ṣe àwọn ohun tí yóò ṣòro láti dáríjì ọ́. Tinubu, ò Yorùbá jẹ́. Ò ń ṣe àgbékalẹ̀ ogun fún ara rẹ, èyí tí yóò jẹ́ ìtìjú fún àwọn ọmọ ọmọ rẹ láti mọ̀ lọ́jọ́ iwájú. À ń pè ọ́ o pé kó o padà wálé. Àǹfààní wà fún ọ nísinsìnyí láti gba ara rẹ àti ọjọ́ iwájú rẹ kalẹ̀. A ti ní ìpinnu láti gba orílẹ̀-èdè wa. Digbidigbi ni mo sì wà lẹ́yìn àwọn ọ̀dọ́ tó ń sáré káàkiri láti gba orílẹ̀-èdè wọn. Lóòótọ́, o lè sọ pé wọ́n ń bá ara wọn jà, èyí kò jẹ́ tuntun. Báwọn ọ̀dọ́ ṣe máa ń ṣe káàkiri orílẹ̀-èdè àgbáyé nìyí. Eléyìí kò sì sọ pé wọn kò fẹ́ orílẹ̀-èdè wọn. Wọ́n fẹ́ orílẹ̀-èdè wọn. Ọlọ́run Olúwa tó dá gbogbo orílẹ̀-èdè sì ti fún wọn ní orílẹ̀-èdè náà láìpẹ́ láì jìnnà. Ọlọ́run yóò sì fi orílẹ̀-èdè wọn lé wọn lọ́wọ́. Yóò wá jẹ́ ojúṣe wọn lẹ́yìn èyí láti jókòó kí wọ́n sì bẹ̀rẹ̀ ètò ìjọba tí Yorùbá máa ń ṣe fún àwọn èèyàn rẹ̀ láti ìpilẹ̀ṣẹ̀ wá. Ìjọba tó ní èròǹgbà láti mú ìgbé ayé rere bá àwọn èèyàn orílẹ̀-èdè rẹ̀.